Kìrìsìtẹ́nì ẹlẹ́tànjẹ, Kìrìsìtẹ́nì ẹlẹ́tànjẹ, Kìrìsìtẹ́nì ẹlẹ́tànjẹ. Ó lè tan pásítọ̀ rẹ̀, ó lè tan wòlíì rẹ̀, ó lè tan bíṣọ̀bù rẹ̀, ṣùgbọ́n o ò lè tan Ọlọ́run. A ò lè tan Ọlọ́run. Lójú tiyín, ẹ̀yin rò pé ń tan Ọlọ́run. Ẹ̀ ń fi dá yín lójú, ẹ ò lè tan Ọlọ́run. Kí ni ìwé mímọ́ sọ nípa ìtànjẹ? Ìtànjẹ. Ẹ ká lọ sínú ìwé Róòmù. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 13. Ẹ máa gbọ́n tó wí o. Ó ní isà òkú tí ó ṣí sílẹ̀ ní ọ̀fun wọn, àwọn ẹlẹ́tànjẹ nìyẹn o. Ahọ́n wọn ni wọ́n fi ń ṣe ìtànjẹ. Ọ̀rọ̀ paramọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn. Ẹ̀yin ẹlẹ́tànjẹ, ìgbà ẹ̀yin ènìyàn ìgbà kẹ́yìn tí máa wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́jọ́ Sunday tàbí ìgbà tí máa lọ sílé ìsìn, ominú á kọ mí. Ẹ ká yí padà, ká yé tanra wa jẹ, ká rò pé báyọ̀ Ọlọ́run làwa ń tàn jẹ. Ọjọ́ Sunday òun ni ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin Kìrìsìtẹ́nì mi ò kí ń mutí. Bá lọ́jọ́ Sunday, ẹ wá ṣe bí àtúbí, ó ń lọ chọ́ọ̀chì nìyẹn. Àárín ọ̀sẹ̀, àwọn ló máa bá nílé ọtí, tí wọ́n máa forúkọ Olúwa dápàrà nílé ọtí. Tó bá lọ́jọ́ Sunday, wọ́n máa ṣe bí èèyàn mímọ́. Kìrìsìtẹ́nì ẹlẹ́tànjẹ, jẹ́ ká yí padà. Bá lọ́jọ́ Sunday, wàá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá, wọ́n wá kó yẹríǹgì pamọ́ sínú ilé, wọ́n á fetílẹ̀ ń kòròfo, wọ́n wá gbàjà méjì bí àtúnbí. Ẹ lè tan pásítọ̀ yín, ẹ lè tan Ọlọ́run. Lórí àwọn màmá bẹ́ẹ̀ bá rí lọ́jọ́ Monday, àwọn ló máa bá yẹríǹgì létí wọn, ló máa bá lipstick ní ètè wọn, àwọn kun ètè bí aṣẹ́wó. Wàá rí àwọn màmá tó jẹ́ pọ́jọ́ okú wọn ti ń súnmọ́ etílé, wọn kó ṣòkòtò, àwọn nǹkan ìríra níwájú Ọlọ́run. Ẹ ò lè tan Ọlọ́run. Ẹ lè tan ìmáàmù yín, ẹ tan babaláwo yín, ṣùgbọ́n ẹ ò lè tan Ọlọ́run. Ọlọ́run kì í ṣe ẹni tí ènìyàn ń tàn. Ọlọ́run náà ló wá dà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ènìyàn tẹ́ ń tàn láti tẹ̀lé Ọlọ́run lẹ́ ń tàn. Àwọn nǹkan tó fi dàbí ẹ dàbí aláìmọ̀ àdúrà gbà mọ́ nìyẹn níwájú Ọlọ́run, nítorí pé ọkàn yín kò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ ẹ ò yọ̀ǹda ẹ̀ kó lọ́wọ́ yín, ojú yín ò kúrò ní ohun tó ń ṣe ti ẹ̀ṣẹ̀. Ẹ ká tó wọnú ìwé mímọ́ ká ohun tí ìwé Psalm sọ. Ìwé Psalm 5 verse 9. Káwọn tó Olúwa sọ nípa ìtànjẹ. Ìwé Psalm 5 verse 9. Ó nítorí tí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn, ìparun ni ó wà ní inú wọn, isà òkú tí ó yanu sílẹ̀ ní ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń pọ́nni. Bẹ́ẹ̀ ni, ẹ ká stop ẹ̀tànjẹ níwájú Ọlọ́run. Ọjọ́ kan ló wá ṣàlàyé nípa ẹ̀tànjẹ yìí fún mi, ẹ̀rù bà mí. Mo ń bá arábìnrin kan gbàdúrà pẹ̀lú ipò tí arábìnrin yẹn wà níwájú Ọlọ́run. Kí Olúwa bá mi ṣàánú fún arábìnrin yìí. Kí Olúwa bá mi ṣàánú fún. Nígbà tí mo gbàdúrà yẹn tán ní òru, Olúwa mú mi lọ sí ojú ìran. Olúwa wá fi kànga méjì kan wọ̀n mí ní ojú ìran.
Kànga méjì, well. Kànga àkọ́kọ́ yẹn, omi yẹn kún dé ẹnu, ó mọ́ lólólólólólólóló. Bí ọmọ ọdún 5 bá bu omi nínú kànga àkọ́kọ́ yẹn, á bu omi yẹn, omi yẹn mọ́ gan. Kànga kejì yẹn tó lá fún wọn mi kejì, omi yẹn jìnnà, kànga yẹn jìnnà sísàlẹ̀, omi yẹn wá dọ̀tí. Bí yẹn bá tiẹ̀ ń fa omi yẹn gan, á pẹ́ kó tó rómi ìdọ̀tí yẹn fà jáde. Mo wá ń bi Olúwa, kí ni ìtumọ̀ kànga méjì tó fi wọ̀n mí yìí? Iwájú Ọlọ́run mo wà yìí, máa ń sọ fún yín, ègbé ni fún wòlíì tó wí nígbà tó Olúwa kò wí. Bí Olúwa ṣe ṣàlàyé fún mi, mo kọ ọ́ sílẹ̀, mo fi déètì sí i. Olúwa ní kí n wo kànga méjèèjì yìí. Olúwa ní kànga àkọ́kọ́ tó kún dẹ́nu omi tó mọ́ lólólóló yẹn, Olúwa ní omi yẹn ní òmìnira, òmìnira. Olúwa ní kí n wo kànga kejì tó jìnnà sísàlẹ̀ yẹn tó dọ̀tí yẹn. Olúwa ní òun ní omi ìnira, omi ìnira. Olúwa ní kànga méjì yóò wà fún ipa àwọn èèyàn méjì kan nínú ayé. Olúwa ní àwọn tó ń fi ọkàn òtítọ́ àti òdodo sìn wọn Ọlọ́run, tí wọ́n yọ̀ǹda ọkàn wọn fún Ọlọ́run tọkàntọkàn, gbogbo àwọn nǹkan ayé asán yìí tó ń yọ̀ǹda ẹ̀. Àwọn makeup tẹ́yìn obìnrin ń kó kiri tí ó sọ tẹ́yìn ó jẹ́ kẹ́ ẹ máa fáyìn tó yẹ pé ẹ ti dẹni tánù níwájú Ọlọ́run. Ẹ̀yin ọkùnrin ọtí tẹ́lẹ̀ lè filẹ̀. Ó láwọn tó ń sìn tọkàntọkàn, tó ń yọ̀ǹda ẹ̀ṣẹ̀. Olúwa lóun ní kànga tó mọ́ lólóló yẹn wà níwájú wọn, òun ló òmìnira. Ó ní kànga òmìnira yẹn ló wà níwájú wọn. Ó ní ṣe mo rí àwọn tó fi ọkàn ẹ̀tàn jẹ sìn wọn Ọlọ́run, wọn lè ṣojú wọn kó nínú wọn tí ń ṣe ti ẹ̀ṣẹ̀, ojú wọn ò ṣí kò nínú tí ń ṣe ti ayé yìí. Olúwa ní àwọn ní kànga omi ìnira, kànga tó dọ̀tí yẹn wà níwájú wọn. Olúwa ní wọn tiẹ̀ lè rí nǹkan gbà lọ́wọ́ wọn Ọlọ́run. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti fi ọkàn òdodo sìn wọn Ọlọ́run, tó yọ̀ǹda kó nínú nǹkan ẹ̀ṣẹ̀ ti ayé yìí, ó ní kànga omi ìnira ló wà níwájú wọn. Olúwa wá tẹ̀síwájú sọ fún mi, ó ní wọn tiẹ̀ lè rí nǹkan gbà lọ́wọ́ wọn Ọlọ́run. Ó ní bẹ́ẹ̀ bá ti wá síwájú wọn Ọlọ́run, tẹ́ wá gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, tẹ́ wá gbàdúrà ní mọ́ṣáláṣí, ó ní bẹ́ẹ̀ ṣe wá bẹ́ẹ̀ lẹ́sẹ̀ padà sílé, ó lẹ́ ò lè rí nǹkan gbà lọ́wọ́ wọn Ọlọ́run, nítorí pé ẹ ń tanra yín jẹ, ẹ rò pé bẹ́ẹ̀ yẹn ń tàn wọn Ọlọ́run. Ọjọ́ tó lọ́wọ́ bá ń sọ̀rọ̀, ẹ̀rù bà mí. So ìwọ tó ń wò mí, ìwọ arábìnrin, ìwọ arákùnrin, ó jẹ́ stop láti máa tanra rẹ jẹ kó rò pé Ọlọ́run ni wọ́n ń tàn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló lóun sin Ọlọ́run tó ń rí ogun mọ́lẹ̀, ọ̀tọ̀ ní tó wà lábẹ́ bẹ́ẹ̀dì, ọ̀dọ̀ tí tó gbé kọ́ sínú ilé. Ó ní ìṣọ́, kí náà ń pè ní ìṣọ́ níwájú Ọlọ́run? Ìwọ tí iyì rẹ ti ra dànù, ìwọ tó wà nínú òkùnkùn tó òkùnkùn bù ọ́ mọ́lẹ̀. Mímọ́ ni Ọlọ́run. Ohun tó gbé kọ́ sẹ́nu ọ̀nà lẹ́yìn tó rì mọ́lẹ̀ tó ló jẹ́ ààbò fún ọ, jẹ́ ìṣọ́ fún ọ, ǹjẹ́ ó lè ra iyè fún ọ, ó lè ra ìgbàlà fún ọ? Ìwọ tó ń gbénú òkùnkùn, mo ń wí fún ọ, ń gbénú òkùnkùn. Ẹ stop láti máa tanra yín jẹ níwájú Ọlọ́run. Ọlọ́run kò ń ṣe Ọlọ́run téèyàn ń tàn jẹ. Ẹ̀rù Ọlọ́run yìí máa ń bà mí àtàwọn ìgbà míì tí máa ń rún nǹkan nínú ọkàn mi tí mi ò tí ì bá ènìyàn sọ, Ọlọ́run á dẹ̀ máa fi bá mi sọ̀rọ̀. Ọlọ́run ẹni wọ́n ń tàn jẹ. Ó ní kí ìyá rẹ̀ kó tó lóyún ẹ̀ ló ń ti mọ̀ ọ́, kó tó bí ọ̀ ló ń ti mọ̀ ọmọ tó máa jẹ́. Ẹ má jẹ́ ká tàn Ọlọ́run jẹ mọ́ èmi àtìyín. Ọlọ́run kì í ṣe ẹni tí èèyàn ń tàn jẹ. Ènìyàn lè tẹ ènìyàn jẹ, Ọlọ́run kì í ṣe Ọlọ́run. Ọlọ́run tó rí gbogbo ayé. Ohun tó ṣẹlẹ̀ nílùú òyìnbó ó rí, tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn dúdú ó rí, gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ọkàn ènìyàn pátá gbogbo ẹ̀ ló mọ̀. Ọlọ́run ni wọ́n ń tàn jẹ. Ó mà ṣe o. Ẹ ká stop láti máa tan ara wa jẹ, ká rò gbọ́ Ọlọ́run làwọn ń tàn jẹ. Gbogbo àwọn nǹkan kò lè fún wa ní èrè rere níwájú Ọlọ́run. Ẹ yí padà o, ẹ yí padà o. Jésù Kristi ń bọ̀ wá láti wá ṣe ìdájọ́ ayé. Ó ń bọ̀ bí olè lóru. Kì í ṣẹ̀yìn ẹlẹ́tànjẹ ló fẹ́ wá kó. Kì í ṣẹ̀yìn ẹlẹ́tànjẹ ló ṣe ìlérí ìjọba ọ̀run fún.
Àlàáfíà fún yín. Àmín.